Tí Kristi bá tó, àwọn kan wà nídìílé yín, wọ́n ní báwọn ò bá kú ò ní jẹ́ èèyàn. Fúnra wọn lọ bèrè fúnkú. Àwọn látó kú má kú àmọ̀nà ọ̀run má lọ. Mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ẹni tó ní tó wọ̀ bá kú èmi àti ẹ̀ ò ní jẹ́ èèyàn. Ọ̀run palẹ̀ mọ́. Àmì ìkéré. Ọba ti ń darí afẹ́fẹ́. Darí ayọ̀ mi síbi tí mo wà. Darí ayọ̀ mi síbi tí mo wà.
Darí ayọ̀ mi síbi tí mo wà.
Wọ́n ní bẹ́ẹ̀ nìkan ní ènìyàn bí ènìyàn tó ní kíkọ́ nga ayọ̀ mi kó bá pọn mi. Onílé ọlá bá mi wáṣẹ́ fún wọn ṣe. Àwọn tó ní kíkọ́ nga ayọ̀ wa kó má pọn. Dúró dáadáa wájú Kristi náà. Èní ni kò ní dọ̀la. Gbogbo ẹni tó ní kíkọ́ nga ayọ̀ wa kó má pọn. Ìbọn ọ̀run kó yìn wọ́n pa. Kò mọ̀ pé bá a ṣe wà bí ọ̀tá wà bí. Aṣọ funfun inú dúdú. Gbogbo ẹni tó ń ṣàmì ká ló máa rá. Torí inú àwọn kan ò dá. Gbogbo ẹni tó sọ wípé kọ̀ọ̀ká ayé mi àti èmi pa mí. Ọlọ́run mọ́ sòrí Mọ́ládé lárúkọ ẹgbẹ́ wọn. Àmì yẹn ń ṣe bákan náà bọ́dì mi. Ohun tí mò ń sọ fún ẹ rèé. Ó yẹ kó o ti gba físà lọ́jọ́ tó ti pẹ́. Àwọn kan tiẹ̀ gba pálísà, wọn ò rówó físà. Ó ẹ̀fáyà mọ́ wọn lọ́wọ́. Àwọn kan gba físà, wọn ò rówó tíkẹ́ẹ̀tì. Ó ẹ̀fáyà mọ́ wọn lọ́wọ́. Ìjọ tó ti rí ìrànwọ́ ológo ni ẹ́, o ò tí ì rógòlò dúró dáadáa o. Mi ì mọwọ́ tó bí ẹ kúrò nínú ẹ̀jẹ̀. Mi ì mọ olórogún tó tẹ́wọ́ gbà ẹ́. Mi ì mọ nọ́ọ̀sì tó fi kanra domi ìwẹ̀ síbi kan. Gbogbo ọwọ́ tó jẹ́ kí ìran oríire ayé rẹ kó takò. Gbogbo ọwọ́ tó dí ìran ògo rẹ lọ́wọ́. Ayérayé dáná sun wọ́n. Onílé ọlá bí wọ́n níyà. Ọlọ́run Mósè bí wọ́n níyà. Ó ti ń ṣe ìsìn ọjọ́ tó ti pẹ́. Ìṣẹ̀lẹ̀ tó máa fi ní testimony tó fi jáde jọ́ mẹ́jọ yìí, tó fi sọ pé mo fẹ́ gbé gbọ́ ọpẹ́. Gbàgbé nǹkan tó o ti fẹnu sọ pa mi rí. Gbàgbé ohun tó o ti sọ rí. Ìṣẹ̀lẹ̀ tó fi àánú gbà tí ó fi ní ẹnu ọpẹ́. Ọlọ́run orí òkè yìí ṣe àwárí rẹ̀. Mo wọ́n wá ní testimony. Àlọ́ ti ní testimony. Ó máa rí ògo lò. Ó dẹ̀ ti rí ògo lò. Ẹ jẹ́ ká sáré pín omi yìí ká má gbàrà lákòókò. Kọ̀mẹ́sọ̀ pé ó gba omi yẹn ní ọwọ́ tèmi. Má mọ̀ fúnra rẹ̀. Ẹ jẹ́ ká sáré lo omi yìí.
Ó ti sapá sapá o, agbára mi ò gbé. Báwo ló kó mi kò ṣàánú mi? Àánú ló kó mi kò ṣàánú mi. Àánú ló kó mi kò ṣàánú mi. Sọ́ni ó ti sapá sapá o, agbára mi ò gbé o. Àánú ló kó mi kò ṣàánú mi. Ṣàánú mi ò bàbá. Àánú mi kò ṣàánú mi. Sọ́ni pé ó ti sapá sapá o, agbára mi ò gbé. Àánú ló kó mi kò. Àánú ló kó mi kò ṣàánú mi jù. Lọ́dún mi kò ṣàánú mi. Agbára mi ò gbé òyòyò. Lọ́dún mi kò ṣàánú mi.
Sàpá agbára mi ò Torí pé kò sẹ́ni tí rí bí o. Àkìrí ní ọ̀sán. Ó sọ tiẹ̀. Bàbá tó Ìjìnlẹ̀